Aláròye máa wí o.
Ẹgbẹ́ PDP fẹ́ẹ́ gbéná wojú àjọ elétò ìdìbò lẹ́kìtì. Àwọn adarí ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party ní ìpínlẹ̀ Èkìtì ti fa ìbínú yọ lórí ìpinnu àjọ elétò ìdìbò láti yẹ àga mọ́ olùdíje wọn nínú ètò ìdìbò gómìnà tó fẹ́ẹ́ wáyé ní ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026 yìí, Dókítà Wọlé Olùyẹ̀dẹ̀ nídìí. Àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n fẹ̀hónú hàn níbi ìpàdé tí wọ́n ṣe nílùú Ìgèdè Èkìtì níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn láìpẹ́ yìí. Alága ẹgbẹ́ Peoples Democratic Party, Tọ́ba Adáramọ́lá, tó kọ́kọ́ sọ̀rọ̀ níbi àpérò yìí ní àwọn ní ìgbàgbọ́ kíkún nínú Olùyẹ̀dẹ̀ gẹ́gẹ́ bí olùdíje kan gbòógì tó lè gba agbára lọ́wọ́ Gómìnà Bíọ́dún Oyèbánjí tó tún fẹ́ẹ́ díje lẹ́ẹ̀kejì lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ọ̀nàrẹ́bù Adáramọ́lá ní àwọn alátakò ẹgbẹ́ àwọn gan mọ́ Olùyẹ̀dẹ̀ bíi olókìkí àti alágbára kan ṣoṣo tí yóò fẹ̀yìn olùdíje wọn balẹ̀ nínú ètò ìdìbò náà. Ó ní òun gbàgbọ́ pé ìdí rèé tí wọ́n fi gbìmọ̀ pọ̀ pẹ̀lú àjọ elétò ìdìbò láti yọ orúkọ rẹ̀ kúrò láàrin àwọn tó ń díje. Ó ní àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì fúnra wọn mọ rírì ipa takuntakun tí ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party ti kó lásìkò tí wọ́n ń ṣèjọba, èyí tí kò láfiwé rárá pẹ̀lú ẹgbẹ́ APC tó ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́. Alága yìí ní ohun tó hàn gbangba ni wípé ìjọba tó wà lóde lásìkò yìí ti já ìrètí àwọn èèyàn kulẹ̀ pẹ̀lú bí iṣẹ́ ìdàgbàsókè tí wọ́n ń retí ṣe ṣọ̀wọ́n nínú ìṣàkóso wọn. Adáramọ́lá ní òun fọkàn àwọn ọmọ ẹgbẹ́ balẹ̀ wípé ó di dandan kí ọsàn so dídùn fún olùdíje tí àwọn fà kalẹ̀, nítorí àwọn èèyàn ìlú Ìgèdè kò lẹ́gbẹ́ míì tí wọn yóò dìbò fún tó tún ju ẹgbẹ́ alábùradà lọ. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tó ti fi ìgbà kan jẹ́ alága PDP ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Mákànjúọlá Ògúndípẹ̀, rọ àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n má ṣe gba ìṣẹ̀lẹ̀ náà láàyè kó da omi tútù sọ́kàn wọn. Ó ní ohun tó dá òun lójú gbangba ni wípé ọ̀rọ̀ ọ̀hún kò ní pẹ́ yanjú. Alūkkóró fún ikọ̀ ìpolongo ìbò fún Olùyẹ̀dẹ̀, Ọ̀gbẹ́ni Gani Salau, dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà níbi ìpàdé ọ̀hún fún ìfẹ́ ńlá tí wọ́n fi hàn sí ọ̀gá àwọn. Salau ní ẹ̀bẹ̀ lòún bẹ̀ wọ́n kí wọ́n túbọ̀ ní ìfaradà, nítorí lẹ́yìn òkùnkùn biribiri ó di dandan kí ìmọ́lẹ̀ tàn. Látìgbà tí orúkọ Olùyẹ̀dẹ̀ ti dàwátì nínú àwọn olùdíje tí àjọ elétò ìdìbò Nàìjíríà forúkọ wọn síta lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá yìí làwọn ọmọ ẹgbẹ́ PDP ti ń bínú, tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ lu àjọ náà pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé ojúsàájú ṣíṣe wà nínú ìgbésẹ̀ wọn. Nígbà tó ń fi ìmọ̀lára rẹ̀ hàn lẹ́yìn tí wọ́n forúkọ àwọn ẹgbẹ́ òṣèlú tó fẹ́ kópa àtàwọn olùdíje wọn síta, Olùyẹ̀dẹ̀ ní àwàdà lásán làjọ náà ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe yọ ẹgbẹ́ PDP kúrò lára wọn. Ó ní kò sí agbára tí àjọ elétò ìdìbò ní lábẹ́ òfin láti yọ orúkọ òun kúrò lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú òun ti dìbò yan òun gẹ́gẹ́ bí olùdíje. Olùdíje fún ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party yìí ni òun ti ń bá àwọn tọ́rọ̀ kàn ṣe ìpàdé láti mọ ìgbésẹ̀ tó kàn láti gbé lórí ìṣẹ̀lẹ̀ náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.